Abraham and Cecilia Ononuga Segun Foundation. The Holy Bible admonished the faithful in Psalm 82 verse 3 to defend the weak and the fatherless, uphold the cause of the poor and the oppressed. This is reiterated by a hadith attributed to the Prophet Muhammad that the best of people are those who are most beneficial to people. This was the guiding principle for the late Abraham Ononuga Segun and his wife, Cecilia, whose passion for their less privileged neighbors was legendary. This passion did not die with them, as their children have kept the flame of compassion burning. They established the Abraham and Cecilia Ononuga Segun Foundation to advance the cause. It is a non-profit organization established in 2016 for the sole purpose of making the elderly, the vulnerable, and the widows or widowers in Ibefun community of Ogun State, Southwest Nigeria, happy during Christmas celebrations. 8 years after, the people of Ibefun in Odogbolu local government area of Ogun State have continued to sip from that well of kindness by the foundation. On the 19th of December 2024, the foundation kept a date with the less privileged residents of Ibefun with this year's empowerment program to keep the memories of their parents alive.
I want to say that you have chosen a very good time to do what you are doing. And this is the season we are preparing to celebrate the birthday of Jesus Christ. And it's on that note, I want to really appreciate this foundation. Ask God to continue to bless this foundation. May it continue to grow from strength to strength. May God continue to bless all your activities. Those who give out their time, their energy, their effort to ensure that what is being done here is a success. May God bless and reward all of you.
One of the children, Madam Susan Sari, explains the rationale behind the establishment of the foundation.
The motive behind the foundation is to remember both my father and my mother. Because I remember growing up, I was born and bred in Port Harcourt. And when we came to, anytime we come from, we came from Port Harcourt to Lagos, our house will be filled with a lot of people welcoming us. My father will now entertain them by giving them stuff during Christmas time. So by so doing, so I learned that what Christmas is. Every Christmas time when my father come home, we entertain people. Sometimes when we're on our way back, we're on our way coming in from the garage, we have entourage that will follow us to our house where my father will entertain. Come Christmas Day, he will do the same thing. Up till the time I grow up, before and after the war, it continues. So when I got married, my father continued doing it, entertaining people every Christmas time at our house. So when I grew up, I said, well, this is what I will do. After their death, I said, well, I will use this opportunity to remember my mom and dad.
She said the children have been able to carry on with the annual gesture despite challenges.
My mommy and daddy are from different parts of Ibefun town. My father is from Isale Ibefun, while my mother is from Oreta. They both have Muslim and Christian background. My father is Catholic, born and bred in Catholic, and while my mother is a Muslim. But they married and my mother converted from Ejimo to Cecilia. We are six in number.
Myself and five sisters. By the grace of God, out of six of us, we are only four left that are my mother children, are carrying the torch that they left behind. So we are keeping their legacy alive. That's what we are doing.
For Susan, the initiative is a lifelong ambition that she cannot let go.
It's my passion. I love feeding people. I say, well, this is what I will do. So I talked to my sisters then. I said, how can I do this? They said they will support me.
The initiative has grown in impact since 2016 as the number of beneficiaries continues to rise year after year.
We did 2016. When we did 2016, it was about 150 people. By the time we do 2017, we were about 200, about 250. By 2018, it started increasing. Last year, we say, okay, because we don't know how far we can go. Let's try 600 people. After 600, we have to make another 100 envelope to give to people that were around because it wasn't enough. This year, we packed 700 plus another 100 bags.
A ti fẹ́ bẹ̀rẹ̀ láti máa pín ohun tí wọ́n ní kán pín fún yín náà. Ẹnikẹ́ni tó bá kúrò láyè ẹ̀ kò ní rí pàǹbẹ́ o. Àgbàlagbà náà ń fẹ́ o, kò í ṣọmọdé o. Ẹ̀jọ̀ tó rọ Ọlọ́run, gbogbo yín la máa dàgbà o, gbogbo ala máa dàgbà tá máa ju àwọn náà lọ.
We added more food that we give to family and friends that are supporting us, and we change the system of distributing the food, which make it a little more easier. And the medical aspect of it, we couldn't elaborate on that because we don't have fund for the medication yet. For over-the-counter and prescribed medication, we don't have that yet.
Some of the beneficiaries appreciated the organizers for offering to assist them at this difficult time.
Inú mi sọ dùn gan-an, ayọ̀ mi kún lọ́jọ́ òní yìí. Láti bí 3 years láti máa ń wá bí àwọn ọmọ Abraham Foundation, wọ́n dẹ̀ máa ń fún wa ní ẹ̀bùn ní orúkọ bàbá wọn. Wọ́n dẹ̀ yẹ ń fún wa ẹ̀ náà, wọ́n bá gbénú ẹrù wa ni, because kì í ṣe pé nǹkan tó máa ń fún wa, kì í ṣe pé wọ́n kàn fi ń jù wá lórí. Nǹkan tó yàn lè jẹ́ bí ọ̀sẹ̀ kan náà máa fún náà ń fún wa.
Wọ́n ti ṣe nǹkan yìí, ó ti ń lọ bí ọdún 4 àbí 5 tá a ti máa wá ń gbẹ̀bù yìí. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí àǹfààní tí a jẹ yìí. Ọ̀pọ̀ ló nídìí ẹ̀ ṣàrérò rẹpẹtẹ, but wọn ò ní àǹfààní ẹ̀. Èmi gẹ́gẹ́ nìkan, I really thank God for today pé wọ́n dá ọjọ́ yẹn, ọjọ́ dẹ̀ kò. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
They welcome us when we come there, they attend to us, and they make us to remember that we still have hope in some other places. I really appreciate them because they really tried, and it's helping people, at least for the poor people, the poverty, those people that don't have anything to eat.
Ṣé rí nǹkan tí wọ́n ń ṣe yìí, ó jẹ́ ìdẹ̀lọ́kọ̀ fún ẹni tó ní ìnira, ó dẹ̀ tún jẹ́ oore fún gbogbo ẹni tó wá ń gbà yìí.
Nǹkan tó ṣe yìí ó dùn mí lọ́nu. Mo dúpẹ́, Ọlọ́run kó gbàdúrà fún wọn, á pẹ́ fún wa lágbára Ọlọ́run, alhamdulillah.
This is my first time of coming here láti ìgbà tó ti ń ṣe àkọ́kọ́ tí máa kọ́kọ́ wá ni, so I was very impressed, very very much impressed on it. Èrò tó wà níbí, tí máa fojú kà á, wọ́n ti kọjá thousands thousands, àti bàbá àgbàlagbà o, àtọmọdé o, àti opó o, àti gbogbo ẹ, àti gbogbo wọn, ó ti pọ̀ jù, mi ò tẹ̀lé kà wọ́n tán. Inú mi dùn gan.
Caring for the less privileged in the society is no child's play. Hence, she calls for more support and collaborations for bigger and more sustainable impact.
I'm appealing to people that can support. I appreciate everybody that have been supporting me for the past 2 years now, I've been soliciting for help. And my close friend, my children, my family, my sister, my sister friend, they've been supporting us. But we need more help. We can use more help.
Sustainability is key, and Susan vowed to forge ahead with the empowerment program.
I promised myself, because after my retirement every month I save in, which is not that much. So at the end of the year, my husband, my children, they support, and other people now support me. So that's how I've been doing it.
In this regard, groups with similar outlook and programs can come together to offer greater assistance to the needy.
Each successive year has been better than the previous one. I believe this is a better organized one than the previous one, but I know that we have still not scratched the surface. So there are a lot of people that we should be reaching out to much more than this. With the assistance of individuals and corporate bodies, we can reach out to much more of the people within this environment. So, and I think we should do that.
I'll keep working at it and I'll keep soliciting. I will appreciate it if there's any NGO out there that have extra money to help us with. We appreciate it. Where we really need help is in the medical field. We check all those old people, we check their blood pressure, we check their sugar level, but we don't have any medication to give them. We only have over-the-counter, vitamin and things like that. So we appreciate it if there's a medical team out there that will be willing to support us. We appreciate it. Even if it's for a token, we don't mind. We'll find the token and give to them.
The beneficiaries were full of prayers for the foundation to continue to grow.
Dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ wọn o. Wọ́n yẹ máa ń ṣe lọ́dọọdún tó ń múnú Ìbẹ̀fún dùn ni o. Inú mi dùn gan o, mo dúpẹ́ o. Iléeṣẹ́ wọn kò ní jóná, àpò wọn kò ní gbẹ, because wọ́n ń bomi sí kànga ní kànga, kànga tiwọn náà ò ní gbẹ.
Àwọn ọmọ tó ṣe eré eléyìí tó fi rántí òbí ẹ̀ wọn àti ìyá wọn, Ọlọ́run kó wà pẹ̀lú àwọn ọmọ náà. Ọlọ́run má jẹ́ kó ṣẹ́kù bá ti ń ṣe lọ́dún yìí, àṣeyí ṣàmọ́dún o. Ire ayọ̀ làwọn máa rí o. Àwa náà ta wá síbí ní èní, a dúpẹ́ pé a tún rí ẹ nígbà tó bá tún dọdún tó ń bọ̀, a tún lè wá jọ pé ní ayọ̀ àti àlàáfíà.
Ní last year, wọ́n pè mí, wọ́n wálé mi, wọ́n fún mi ní káàdì, mo dẹ̀ gba kínní, mo jẹ́ gbogbo family bá mi jẹ́, inú mi dùn. So mo dẹ̀ gbàdúrà fún wọn pé ládùn yìí náà pé màá tún wá bá wọn gbà mí bẹ̀, màá tún bá wọn jẹ́. Ọlọ́run dẹ̀dẹ̀ mi sí mi tún wà. By next year, lórúkọ Jésù, màá tún wá bá wọn jẹ́. Ọlọ́run á dẹ̀ máa produce, á máa provide fáwọn tó ń ṣe fún wa náà, ọwọ́ wọn máa rò.
Mo wá ń gbàdúrà fún wọn, tó bá di ọdún tó bọ̀, wọ́n á ṣe jù báyìí lọ. Olúwa á dá wọn sí tọmọtọmọ. Lílọ bíbọ̀ wọn, Ọlọ́run á máa pa wọ́n mọ́. Wọn ò ní gbókun ọmọ sí o, wọn ò dẹ̀ ní gbókun ọmọ lé o. Èmi máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lẹ́ẹ̀kan sí i. I thank God for their life.
God will help them, more grace to their elbow, both man and woman, both partnership, every one of them and the father in the church. That God will help them, we promote them, the promoters, everybody. God will help them and take care of their own family in Jesus' name.
Bàbá tó kú tó ń rántí ẹ̀ ní gbogbo ìgbà yìí, lágbára Ọlọ́run, ìdẹ̀ra á máa bá wọn, ìkẹ́ àti ọlà òun náà ní Ọlọ́run máa pèsè fún wọn. Àṣírí àwọn ọmọ ò ní tú, àwọn ọmọ ò ní nira. Táwọn ọmọ bá ti ní ìnira, bàbá wọn ò lè ní ìnira, torí ìgbà tó bá ti rántí bàbá wọn, lágbára Ọlọ́run, ìdẹ̀ra náà ń dé bàbá wọn nìyẹn.
Ọlọ́run ọba á ràn wọ́n lọ́wọ́, á gbé wọn ga, kò ní rẹ̀ wọ́n lẹ̀. Òkè òkè náà máa lọ. Tó bá dọdún tó ń bọ̀, máa ṣe ìtójè yìí lọ. Ọlọ́run ní fẹlẹ́ yìí ṣàṣemọ́ fún wọn. Ọlá àwọn á máa rewájú, kò ní rẹ̀yìn.
So I really thank God for Ibefun and I thank God for the family of Adesanya. May the God bless them to generation to the generation, generation, generation. Nǹkan tó dẹ̀ ń ṣe yìí náà ní agbára Ọlọ́run á túbọ̀ máa ràn wọ́n lọ́wọ́, àlọ́ wọn á máa dára, àbọ̀ wọn á máa sunwọ̀n.
As the Abraham and Cecilia Onanuga Segun Foundation intensifies empowerment programs for the less privileged, the people look forward to more support To brace the odds in the face of socio-economic challenges. For financial support, you can make your donation to Sterling Bank. Account number 0101574078. Account name, Abraham and Cecilia Ononuga Segun Foundation. You can also call Francis Sari on 240 353 2082. Olugbuyi Agbaoye on 0809 261 2475. Olajide Adesanya, 0812 399 8116. Abraham and Cecilia Ononuga Segun Foundation, giving hope to the vulnerable individuals.